Àwa mélòó ni arántí iṣẹ́ yìí? Akabaola, akabaola, akabaola.
Lókè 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 là á máa lọ.
Comment lókè lókè là á máa lọ, àníjábọ́.
Àṣẹ. Ọ̀gá wa tó ń gbé wa débẹ̀ gan ò ní jábọ́.
Ṣe rí, ẹ jẹ́ ká àwọn àtàbà rántí iṣẹ́ yìí tí mo ní á lọ wá ìlẹ̀kẹ̀ tún ìlẹ̀kẹ̀ fà, á béèrè èèpo ọ̀bọ̀, á gun tí ó kúnná dáadáa, a lè gún lójú ọlọ́, a lè gún nínú odó. Ẹ á wá bu ọṣẹ, á wá bu ọṣẹ tó máa tó wa, táwọn á wá àgbọn tó bá lómi inú dáadáa. Àgbọn yẹ, á sì mọ sáìsì àgbọn yẹ pé bàgbọ̀n yìí tóbi tó ní iye ọṣẹ báyìí ni màá lò. Tálá mi yẹ wà tó lẹ́yìn ẹ̀yin tẹ́ bá padà máa pè mí pé àbá ìjọ ìgbà tí mo po ọṣẹ tán, ọṣẹ yẹn ò gbanú àgbọn yẹ, ṣé mo lè kó sínú àgbọn méjì? Ṣé mo lè kó sínú ike? Àwọn ìbéèrè yẹn èmi ò dáyàn lóhùn. Tálá mi yẹ wà òní mi máa ń ṣàlàyé ògùn mi dáadáa. A ti kọ́kọ́ fojú fíw àgbọn yẹ pé ó kí o bá gbọ̀n ṣe tóbi tí ní iye ọṣẹ báyìí ni màá fi po ògùn yìí tá lè gbanú àgbọn yìí. Omi inú àgbọn yẹn tún máa ń determine. Tá a bá rí pé omi tó wà nínú àgbọn yìí kò pọ̀ dáadáa, ìwọ̀nba ọṣẹ tá a mọ̀ pé omi ya tó pò òun la máa bù. Má padà pé ẹ bàbá jọ ẹ omi àgbọn yẹn ò tó, ṣé mo lè fomi àgbọn míì sí? Foolish question ni o. Omi àgbọn ẹyọ kan la máa ń lò. A wá la àgbọn yìí, a lè wá sọ, a là, a wá da omi ẹnu àgbọn yẹn, a wá da sí ọṣẹ yẹn, a wá kó papọ̀ dáadáa. A wá yọ àwọn nǹkan white inú àgbọn yẹn, a yọ kúrò, a wá kó ọṣẹ yẹn sínú ilé àgbọn yẹn, a fọmọ orí ẹ̀ dé. Ẹ jẹ́ àgbẹ̀ síbi kan, ẹ jẹ́ àmọ́ wẹ̀ láràárọ̀. Mo fọlọ́dúnmarè ọba búra, wàá jẹ́rìí sí ayọ̀. Iṣẹ́ àánú tán fi rí náà ríyàn ni tálànú fi rí téèyàn fi rí àánú gbà ní gbogbo ọ̀nà. Iṣẹ́ àánú tọkùnrin tọkùnrin ló mọ̀ nífẹ̀ẹ́ wa. Bó jẹ́ ọ̀tà lèyàn, bó jẹ́ ọjà lèyàn gbé kalẹ̀, yẹn á máa rí tà dáadáa, á máa lọ dáadáa. Bó jẹ́ oníṣẹ́ ọwọ́, gbogbo tó bá ń kọ quotation sí ẹjọ́ èmi ní kẹ́kẹ́ fún gbogbo èèyàn bẹ́ẹ̀, wọ́n mọ̀ nífẹ̀ẹ́ ni, wọ́n mọ̀ sójú àánú wò wá ni. Tested confirm ni. Ó ní gbólóhùn, ó ní gbólóhùn tá a mọ̀ kò sí, a mọ̀ kò sí, a mọ̀ sọ pé ìtún ló ní kí ẹ tú mi ṣe, ìfà ló ní kí ẹ fohùn rere fà mí mọ́ra, àbèrè ló ní kí ẹ fohùn rere kí ẹ fi béèrè mi. Torí pé kí ni ẹnìkan kì í mọ bómi ṣe ń dénú àgbọn. Èmi lágbájá, ọmọ lágbájá, àti jẹ àti mu àti ná, kí n bẹ̀rẹ̀ sí rí aláàánú látẹ̀ní lọ. Á tún dáníyàn sí bá a ṣe ń fẹ́. Ẹ jẹ́ á máa wẹ̀ láràárọ̀ pẹ̀lú gbólóhùn yẹn. Tested confirm ni. Olódùmarè ọba ọgbọ́. Àgbọn tá a yọ ẹṣán lè jẹ́, àwọn èèyàn lè jẹ́. Tálàbí wa irú eléyìí tí mo ṣe ń sìn, mo gbéyàn ṣe ni. Àgbọn tá a yọ ọ́nú ẹ̀, èmi náà jẹ́ lára ẹ̀. Torí ẹni méjì máa padà wí pé àbá ìjọ àwọn tó bá jẹ àgbọn yẹ kí ló máa ṣe wọ́n. Ẹlòmíì tí wo Yorùbá fíìmù jìnnà.
Film trick.
So àgbọn tá a yọ nú àgbọn yẹ, àwa èèyàn lè jẹ́. Eléyìí tá a yọ nú ilé rẹ̀, èmi náà jẹ lára ẹ̀. So kò ní bá kò ní nǹkan kan ṣe pẹ̀lú anything. So àgbọn yẹn bó dẹ̀ wà bó dẹ̀ rí yẹn báyìí jẹ́, ò lè kókó tó dànù. Ṣàlàyé wa. Ẹ lọ dán wò kẹ́ wá fún mi lábọ̀. 07031318345 or 0703183, 07031834583. Nọ́mbà méjèèjì tó ìpadà ṣẹ́ sí iṣẹ́ òní. Tested and confirmed ni. Ó dájú, Olódùmarè dájú jùlọ. Mò ń bọ̀.